Welcome to Masokunmo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́. Táàyè bá wà sí àmì bí Úsà ò bá kú, àpótí ẹ̀rí lè má délé Obedédómù. Yes or no? Ìwé Samuel kejì chapter 6 verse 6 to 12. Mo kéde ẹ̀, ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹ̀ tó o fi máa di alábùkún fún kí òòrùn ọdún yìí tó wọ̀. He that sent me. Ọlọ́run má sọ fún má fààyè gbà kí òòrùn ọjọ́ òní tó wọ̀ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Ọba Kejì orí ìkeje ẹsẹ̀ ìkíní rẹ̀, Second Kings chapter 7 verse 1. Nígbà náà ni Èlíṣà wípé, "Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí lolúwa wí, ní ìwòyí ọ̀la lè ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékèlì kan ní ẹnubodè Samaria." Ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? English teacher mi sọ pé when God speak, it is done. Tó bá jẹ́ pé ẹnu Ọlọ́run ni, ẹnu Olúwa ló wí, ọkùnrin ló lò, obìnrin àbí ọmọdé nínú àwọn ikọ̀ ẹ̀, kódà àwọn tí ì ṣe ikọ̀ ẹ̀ gan, torí pé Ọlọ́run máa ń bá gbogbo èèyàn sọ̀rọ̀. Ọ̀nà tó kàn ń gbà bá wa sọ̀rọ̀ ó lè dífà, ó lè má jẹ ọ̀ra wọn, kó jẹ́ pé ó yàtọ̀ síra wọn. Tó bá di jẹ́ pọ́lọ́run ló wí, underline, ó máa ṣe o. Ìyàn kúò ní Ísírẹ́lì, Samaria, lẹ́nu bodè bẹ̀ wọ́n ta ọ̀pọ̀. Á kábíyèsí Ọlọ́run, ẹ̀rọ tó gbà. Inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me. Ọlọ́run má sọ fún mọ́ gbégbélé kú tí ń fi ọmọ rẹ̀ dára tó wù ló ti fi má sọ fún mọ́ word and prayer message eléyìí rán mi sẹ́yìn tó ní àǹfààní láti wá class, láti wọ class wá. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀ láti sá, láti yẹsẹ̀ gẹ̀rẹ̀, láti gba holiday ní class yìí, ilé tí àkórí ẹ̀ jẹ́ Somebody Among the Multitude, èèyàn láàrin èrò. Series 3 wà ní eléyìí o. Case study wa níbí, David náà ni, David kan náà ni o. A máa kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ nínú ìwé Samuel kínní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá rẹ̀, First Samuel chapter 16 verse 11. Samuel sì bi Jésè léèrè pé, "Gbogbo àwọn ọmọ rẹ̀ ló wà ní ibi?" Òun sì dáhùn wípé, "Àbíkẹ́yìn wọn lé ó kù, sáà wò ó, ń ṣọ́ àgùntàn." Samuel sì sọ fún Jésè pé, "Ránṣẹ́ kí o sì mú wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé ìhìn." Kábíyèsí Ọlọ́run. Ee, ní series 3, kí ló náà tó tó kàn tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni, ẹni tá ò dá tó dá ni, a mọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀ tó fi kọ́ mi ò ní pé èèyàn láyé máa ń dìde dúró fún bó ṣe ń bọ̀ àbí nígbà míì tó ń sọ̀rọ̀. Somebody, ẹnìkan, ọjọ́ kẹfà iṣẹ́ ọwọ́ Ọlọ́run, ọkùnrin obìnrin ló papọ̀ tí wọ́n lóyún, wọ́n bí òun náà láàrin èrò. Òun ti wá di èèyàn. Tó bá ti ń bọ̀ wá, àwọn tó jẹ́ pé bíi tiẹ̀ ní ọjọ́ kẹfà iṣẹ́ ọwọ́ Ọlọ́run náà ni wọ́n, ṣùgbọ́n tí àwọn jẹ́ èrò, wọ́n á dìde dúró fún láti bọ́lá fún bó ṣe ń bọ̀ wá. Kì wá ṣe pé bó ṣe ń bọ̀ wá ní gbogbo o. Ìgbà míì wà tó bá ń sọ̀rọ̀ náà, wọ́n á tún dìde dúró láti bu ọlá fún. Kábíyèsí Ọlọ́run. Ìwé aláwòye ló sọ pé ọ̀nà méjì ni màá fi gbà ṣàlàyé pé méjì nílẹ̀kùn, bí ò sínú asíta, bí ò tínú àtìta. Méjìlá wo ni báyìí, bí ò bá jẹ́ ìbò ajẹ́ yíyan. Méjìlá tàkìtì àtàtú àti àtàfẹ̀yìnlẹ̀. Ọ̀nà méjì ni màá fi sọ̀rọ̀ briefly lórí eléyìí. Ọ̀nà kínní ó ní pé English teacher mi ní where you are determines what you see and who sees you. Ní Living Spring Chapel International Annual Ministers Conference tó máa ń ṣe lifting conference ẹ ò ní ọdọọdún, mo rí eléyìí ń bẹ̀ nígbà tí presiding pastor, bàbá ọlọ́njẹ́ ariwo pé Pastor Fẹ́mi Emmanuel, tó máa ń minister lọ́wọ́, tó bá dé level kan bí táwọn ministers ń jókòó sí, èmi jókòó bẹ́ẹ̀ o, ta ló mọ̀ mí? Tó máa ń bá ẹnìkan sọ̀rọ̀ láàrin wọn pé wọ́n rí fa ọ̀rọ̀ sẹ́ni yẹn, mo kíyèsí pé wọ́n máa ń dìde dúró ni. Tó máa jókòó tí bàbá ń sọ̀rọ̀ lọ́wọ́, mi ò rò pẹ́sẹ̀, ṣùgbọ́n àṣì mi níyèsí pé ṣé o mọ̀ pé nítorí pé presiding pastor ti di èèyàn, ẹ ó ń sọ̀rọ̀ wá ń rí fà sẹ́nìkan, ìyẹn á bọlá fún láti dìde dúró. Kábíyèsí Ọlọ́run. Ọ̀nà kínní nìyẹn o. Ọ̀nà ìkejì, nígbà tí Dáfídì ń bọ̀, case study wa níbí, tó ń bọ̀ wá, bàbá Dáfídì Jésè, Bible kì í sábà sọ nípa obìnrin. Mo gbàgbọ́ pé ìyá Dáfídì ó mọ̀ wá ń bẹ̀, òbí Dáfídì, parent yẹ, apart from prophet of God Samuel jẹ́ pé Ọlọ́run ń lò, àwọn méjèèjì tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn ló dìde dúró simply because of a person, ẹni tó jẹ́ last one, àbíkẹ́yìn tó ń bọ̀ wá tí Ọlọ́run ṣe sọ di èèyàn. Nígbà tí èèyàn bá ń bọ̀, òun ni àwọn ènìyàn làwọn èrò láyé náà máa ń dìde dúró fún. Kò sí náà fi ń ṣe fún o láti bọlá fún. Eléyìí ti di èèyàn, ó ti kú láàrin èrò, ó ti kú láàrin èèyàn ṣá, ó ti di èèyàn pàtàkì. Kábíyèsí Ọlọ́run. English teacher mi sọ pé when God speak, it is done. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀, ẹ̀yin ọmọ kíláàsì yìí, ó ti ṣe ohun tó sọ kó tó di pé ó ti ẹ̀ sọ. Aníṣẹ́ṣe lábẹ́ somebody among the multitude, lábẹ́ èèyàn láàrin èrò yìí. Iṣẹ́ wo la ní ṣe? Number one, tẹ àìgbàgbọ́ paláyé ẹ.
Àìgbàgbọ́ tó máa mú kó máa ṣiyèméjì ohun tí Ọlọ́run gbé wá sí kíláàsì ní táìmù yìí ní sáà yìí pé à èmi máa di èèyàn, ṣó possible ṣá? Tẹ́ pa nǹkan burúkú nínú iṣẹ́ èṣù ni o. Ìkejì, má ṣe mistake ọ̀rọ̀ sísọ o, kí ọ̀rọ̀ ẹ má dàbí ọ̀rọ̀ ìjòyè yẹn, ìjòyè Samaria tó ní bọ́lọ̀ ń bá ti yẹ̀ sí fèrèsé ọ̀run, ó fojú ẹ̀rí ni ó kò tẹ́lẹ́nu ọwọ́ ẹ̀ ò tó ojú ẹ̀ lórí o, kábíyèsí, torí pé Ọlọ́run ti sọ̀rọ̀, ó dẹ̀ máa dúró ti ohun tó bá ti sọ láti múṣẹ, láti sọ ẹ̀yin àti èmi dí èèyàn. Bí ò bá lo èrò, á lo èèyàn, àṣeyọ̀wò ni o, ó lè lo object, ó dẹ̀ tún lè lo àwọn ìṣẹ̀lẹ̀ láti sọ wá di èèyàn. Ohun tí a ṣe àwọn ọ̀nà fún ni pé as he said, bí ó ti wí, kó mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, a máa di èèyàn. Ó jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀, series 3 nìyẹn o. Ẹ kú ojú náà fún series 4. Jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ kí n lọ gbàdúrà pẹ̀lú àkókò tí mò ń wò yìí o. Táàyè bá wà iṣẹ́ àmì lákòókò ìyàn Samaria, Ọlọ́run sọ̀rọ̀, yes or no? Gbogbo ẹni tó ráyè sàmì, ọ̀dá ohùn Ọlọ́run, ọ̀dá ìtọ́ni Ọlọ́run lórúkọ Jésù kò ní dá ẹ. Àmín. Ìsọtẹ́lẹ̀ ire Ọlọ́run fún mi, fún ẹ, ayé fi ayé kọ̀ lórúkọ Jésù, gbogbo ẹ̀ ló máa ṣẹ. Finally, kí òòrùn oṣù yìí tó wọ̀, Sámúẹ́lì tiẹ̀ náà tó máa bá pàdé, tó máa make ẹ bí a ti ti ọwọ́ Sámúẹ́lì make Dáfídì, kí òòrùn oṣù yìí tó wọ̀ lórúkọ Jésù, lẹ́sẹ̀ ògbèjì ẹ lọ pàdé. Àmín. Bí Ọlọ́run bá bùkún fún yín nípa message yìí, ẹ jẹ́ blesser fún èmi náà. Ẹ lọ sí Masokunmo TV lórí YouTube, ẹ subscribe, message wa kọ́mẹ̀. God bless you, God bless you ma. Ẹ wá jẹ́ blesser fún àwọn ẹlòmíràn tí wọ́n ń ṣe ọmọ kíláàsì yìí lọ́nà wo? Ẹ share ẹ, ẹ̀yin tó ń dẹ̀ share ẹ fún, ẹ̀yin náà send hello, hi directly sí wa, a máa send ẹ̀ sí yín. Ìṣe Apostolic 6:4, ọ̀rọ̀ àti àdúrà la fi rán wa. Mi ò regret ní ìṣẹ́jú kan rí, torí pé kò sí tí a fẹ́ jẹ́, tí a fẹ́ dà. Ogun olóúnjẹ ni tí ò lè ṣẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ àtàdúrà. Ọ̀rọ̀ Ọlọ́run àtàdúrà kò lè ṣe tíyín tí wọ́n ti wá tèmi náà tì bí ẹ̀ jẹ́ nìyẹn. Cameraman ní sáà yìí òní kíyèsí Ọlọ́run ò dà mí, Ọlọ́run tọ́lá. God bless you, my daughter, amen. Ba Ọlọ́run tọ́lá lórúkọ mi tí ayé mọ̀ sí Masọ̀kọ́mọ́, látòrí òkè Masọ̀kọ́mọ́ tàbí Christ Matthias Bible College and Seminary, Ògìjó ni mo bẹ́ẹ̀sì sí ó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, àjọgbàdúrà, ìbéèrè, ìdáhùn, àbí nípa ti ẹni ìpè Ọlọ́run, àbó fẹ́ ní ìmọ̀ nípa ti ẹ̀kọ́ Bíbélì, 08056055062 tàbí 08032746913. Jésù Ọlọ́run má sọkún mọ́, ààyè ló wà.